Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ló ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìtàn èyí tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná Duvan Zapata fi lélẹ̀ níbi ìdíje UEFA Champions League fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta gẹ́gẹ́ bí ẹni tí yóò gbá góòlù kan wọlé tí yóò sì ṣe ìrànlọ́wọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan, gẹ́gẹ́ bí Adémọ́lá Lookman ti ṣe ṣe lánàá nígbà tí ikọ̀ rẹ̀ Atalanta kojú ikọ̀ agbábọ́ọ̀lù Shakhtar Donetsk lọ́jọ́rú àná. Giampiero, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ló ṣe àṣeyọrí pẹ̀lú àmì ayò 3-0 ní àná òde yìí. Adémọ́lá Lookman ló ṣe ìrànlọ́wọ́ fún agbábọ́ọ̀lù ìkejì rẹ̀ tó wà lọ́wọ́ iwájú tó fi gbá góòlù àkọ́kọ́ wọlé kí òun náà tó wá fi ọba lé pẹ̀lú góòlù ẹlẹ́ẹ̀kejì èyí tó gbá wọlé kí wọ́n tó lọ fún ìsinmi abala àkọ́kọ́. Adémọ́lá Lookman ló ti wá wọnú ìwé ìtàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejì tí yóò máa gbá góòlù kan wọlé tí yóò sì máa ṣe ìrànlọ́wọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan níbi ìdíje UEFA Champions League. Ẹni tí ó mú ìtàn náà àti àkọsílẹ̀ náà dání tẹ́lẹ̀tẹ́lẹ̀, Zapata, òun ló ṣe àṣeyọrí yìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bergamo Club gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Bákan náà ni ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé òun náà ni yóò máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá wọn Aliou Cisse láti máa bá tirẹ̀ lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ó mú ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣe àṣeyọrí níbi ìdíje AFCON ti ọdún 2022 ní nǹkan bí ọdún 2 sẹ́yìn. Bákan náà ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀-èdè Senegal, Khady Diène Gaye, ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi hàn láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Senegal wípé àwọn kò ní lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú àdéhùn tí akọ́nimọ̀ọ́gbá náà tọwọ́ bọ̀. Cisse, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ni ó gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ní ọdún 2015 láti léwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal láti gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ní ọdún 2 sẹ́yìn. Bákan náà ni wọ́n dé ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16, níbi ìdíje AFCON èyí tí ó wáyé kẹ́yìn. Orílẹ̀-èdè Senegal ni wọ́n ti wá gbẹnu àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè náà sọ̀rọ̀ wípé ẹni tí yóò jẹ́ akọ́nimọ̀ọ́gbá fìdí ẹ́ ni àwọn yóò máa kéde láìpẹ́ láì jìnnà. Adarí ayò Fabio Maresca ni wọ́n ti fi òfin dè láti má ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí adarí ayò mọ́, gẹ́gẹ́ bí àjọ UEFA ti ṣe fi òfin dè arákùnrin yìí wípé ó sọ̀rọ̀ ìdúkokò sí agbábọ́ọ̀lù lórí pápá. Maresca ni ó ṣeéṣe kó kojú ìjìyà ẹ̀ṣẹ̀ olóṣù kan láì ṣe ojúṣe rẹ̀ níbi ìdíje Italian Serie A àti àwọn ìdíje tó jẹ́ ti UEFA, gẹ́gẹ́ bí ó ṣe wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ló wáyé látàrí ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ láàárín adarí ayò náà àti àwọn agbábọ́ọ̀lù kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ Kuwait àti Al Arab ní nǹkan bí ọjọ́ mélòó láàárín ọ̀sẹ̀ yìí. Wọ́n ní níbẹ̀ ni adarí ayò yìí ti sọ ọ̀rọ̀ pé òun yóò pa agbábọ́ọ̀lù náà. Eléyìí ló jẹ́ kí àwọn ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ náà kàn tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí wọ́n fi sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé lóyìí, àjọ UEFA ti gbé ìjìyà ẹ̀ṣẹ̀ jáde wípé adarí ayò yìí ni kò ní láǹfààní láti ṣe ojúṣe rẹ̀ mọ́ lórí pápá. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Mohamed Salah, òun ni ó ti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ adúláwọ̀ èyí tí ó ti gbá góòlù wọlé jù níbi ìdíje UEFA Champions League. Mohamed Salah òun ló gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Liverpool ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 lálẹ́ ọjọ́rú àná. Bí ẹ kò bá gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ló tún ṣe ìrànlọ́wọ́ fún akẹgbẹ́ rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé. Mohamed Salah ló ti wá Dàbí ẹdùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Liverpool níbi tí ó ti mú góòlù rẹ̀ wá sí 45 níbi ìdíje náà. Eléyìí ni ó fi rọ́ ẹni bí agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Didier Drogba, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Inter Milan Samuel Eto'o wá sí ipò kejì àti ipò kẹta. Agbábọ́ọ̀lù ògo àgbáyé tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami Lionel Messi ni ó ti gba ife ẹ̀yẹ 66 nínú ìtàn ìgbésí ayé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Messi ni ó ṣe àṣeyọrí yìí nígbà tí wọ́n sọ di mímọ̀ pé òun ni yóò máa jẹ́ agbábọ́ọ̀lù tó ti gba oríṣiríṣi ife ẹ̀yẹ èyí tí ó pọ̀ jù pẹ̀lú èyí tó gbà lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Inter Miami ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 láti na ikọ̀ agbábọ́ọ̀lù Columbus Crew ní àná òde yìí, níbi tí Lionel Messi ti gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló yọrí sí bí wọ́n ṣe gba ife ẹ̀yẹ náà lọlé. Messi ló ti wá kọ orúkọ ara rẹ̀ sínú ìwé ìtàn gẹ́gẹ́ bí ògbóǹtarìgì agbábọ́ọ̀lù tó ń léwájú níbi ife ẹ̀yẹ oríṣiríṣi èyí tí òun ti gbà. Bákan náà ló sọ di mímọ̀ pé ó kù ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí òun yóò fi ṣe àṣeyọrí délẹ̀ nígbà tí òun bá gba ife ẹ̀yẹ mìíràn. Ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Carlo Ancelotti ló ti kọminú wípé nǹkan ò ṣẹnure mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Eléyìí ló sọ di mímọ̀ látàrí bí wọ́n ṣe fi ìdí rẹmi lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Lille pẹ̀lú àmì ayò 1-0. Agbábọ́ọ̀lù Jonathan David òun ló gbá góòlù náà wọlé láti àǹfààní abala goliwoo kí n gbà sí ọ láti bo ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti ba àkọsílẹ̀ tí wọ́n ń gbé bọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tí kò tí tọ́ ìyàwó. Carlo Ancelotti ló ti wá sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ti ń kojú ìṣòro kan lásìkò yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé eléyìí ló ti kọminú fún òun tí òun sì ń wá ọ̀nà àti ṣe ohun tó nítumọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó ní àwọn ní ìṣòro láti máa lọ sí iwájú àti láti máa gbá góòlù wọlé, èyí tó sì jẹ́ ìbànújẹ́ ọkàn fún òun torí eléyìí kò dára fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó ní lásìkò yìí àwọn ní gbogbo ohun àlùmọ́ọ́nì láti kẹ́kọ̀ọ́ àti láti ní ìdàgbàsókè níbi tí àwọn ti ṣubú. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.